Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a pe àkọlé ẹ̀ ní Idà Ọba, sinimá Idà Ọba. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀ òun ni sinimá yìí, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn òun ni sinimá Idà Ọba yìí. Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí fíìmù yìí wò, ìyẹn part one àti part two, ìyẹn sinimá Idà Ọba. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Idà Ọba yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá níbi tí ọjọ́ délé ni. Sinimá yìí la gbé jáde látọwọ́ Mr Latin. Bẹ́ẹ̀ ni, Mr Latin, ìyẹn Bọ́lájí Amúsàn, àwọn ni wọ́n gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé ẹ mọ̀ pé gbogbo sinimá tí wọ́n bá gbé jáde, àwọn sinimá tó jẹ́ pé ó débẹ̀ ni, àwọn sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni, àwọn sinimá tó jẹ́ pé oríṣiríṣi àwọn ọgbọ́n àti ẹ̀kọ́ oríṣiríṣi ló máa ń sọdọ̀ síbẹ̀ ni. Ẹ mọ̀ pé ti wo Àdó Agbára gẹ́gẹ́ bá ṣe polówó fún yín bí tẹ̀dẹ̀ ti lọ wo Àdó Agbára, ẹ rí pé sinimá yìí, sinimá tó jẹ́ pé top notch ni. Bẹ́ẹ̀ náà ni Idà Ọba yìí, ẹ máa rí pé sinimá tẹ máa gbádùn ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbádùn Crown Prince, ẹ máa gbádùn sinimá yìí. Bẹ́ẹ̀ ni mo fi dá yín lójú. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò, ìyẹn apá kìíní Idà Ọba yìí? Tẹ́ bá fẹ́ wo sinimá Idà Ọba yìí tó jẹ́ apá kìíní, báwo lẹ ṣe máa rí wò? Ń tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ẹ subscribe channel tẹ́ wá, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Idà Ọba part one. Tẹ́ bá ti click lórí YouTube link yẹn, ó máa gbé yín lọ sínú official movie ní Mr Latin TV gangan gangan. Ẹ dẹ̀ máa wò lójú screen yín ní direct. Bẹ́ẹ̀ ni, kò ní ìpẹ̀sẹ̀ ń search fún Idà Ọba part one àbí nǹkan kan káàkiri. Tẹ́ bá ti like fídíò yìí, ẹ̀yẹn bọ́ sínú description box yẹn, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Idà Ọba. Tẹ́ bá ti ń wò, tẹ́ bá ti click ẹ̀, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá fẹ́ wo part two Idà Ọba, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe sí channel, kẹ́ ẹ turn notification bell yín. Eléyìí ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti wá rí dájú pé ẹ ti subscribe channel, tẹ́ ti turn notification bell yín, ẹ wá bọ́ sínú comment section, kẹ́ ẹ make sure pé ẹ comment síbẹ̀ yìí pé kí wọ́n release Idà Ọba part two, ìyẹn Idà Ọba part two, yìí pé ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn tó ló máa determine ìgbà tí wọ́n máa tètè mú sinimá yẹn jáde. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ lọ sí comment section yẹn, kẹ́ ẹ dẹ̀ máa demand fún Idà Ọba, wípé Idà Ọba, kí wọ́n bá yín release ẹ̀. Idà Ọba, ẹ̀yin ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Idà Ọba. Ẹ máa comment síbẹ̀ yìí pé release Idà Ọba part two, release Idà Ọba part two, Idà Ọba part two, ẹ ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Idà Ọba part two. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, tẹ́ bá ti demand fún dáadáa, máa tètè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àá máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé Idà Ọba part two wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Bẹ́ẹ̀ ni, eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ ẹ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí update wa nígbàkúgbà nígbà tá a bá ṣe update fún yín pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lè lọ wo tiyín. Tẹ́ bá fẹ́ kí wọ́n kó pẹ́ kí wọ́n tó release Idà Ọba part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn. Ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé release Idà Ọba part two. Bẹ́ẹ̀, lẹ́yìn tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ turn notification bell yín, ẹ lè rí update wa nígbà tá a bá ṣe fún yín. Sinimá Idà Ọba, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀ òun ni sinimá yìí, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn òun ni sinimá Idà Ọba yìí. Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí fíìmù yìí wò, ìyẹn part one àti part two, ìyẹn sinimá Idà Ọba. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Idà Ọba yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá níbi tí ọjọ́ délé ni. Sinimá yìí la gbé jáde látọwọ́ Mr Latin. Bẹ́ẹ̀ ni, Mr Latin, ìyẹn Bọ́lájí Amúsàn, àwọn ni wọ́n gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé ẹ mọ̀ pé gbogbo sinimá tí wọ́n bá gbé jáde, àwọn sinimá tó jẹ́ pé ó débẹ̀ ni, àwọn sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni, àwọn sinimá tó jẹ́ pé oríṣiríṣi àwọn ọgbọ́n àti ẹ̀kọ́ oríṣiríṣi ló máa ń sọdọ̀ síbẹ̀ ni. Ẹ mọ̀ pé ti wo Àdó Agbára gẹ́gẹ́ bá ṣe polówó fún yín bí tẹ̀dẹ̀ ti lọ wo Àdó Agbára, ẹ rí pé sinimá yìí, sinimá tó jẹ́ pé top notch ni. Bẹ́ẹ̀ náà ni Idà Ọba yìí, ẹ máa rí pé sinimá tẹ máa gbádùn ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbádùn Crown Prince, ẹ máa gbádùn sinimá yìí. Bẹ́ẹ̀ ni mo fi dá yín lójú. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò, ìyẹn apá kìíní Idà Ọba yìí? Tẹ́ bá fẹ́ wo sinimá Idà Ọba yìí tó jẹ́ apá kìíní, báwo lẹ ṣe máa rí wò? Ń tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ẹ subscribe channel tẹ́ wá, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín.
Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Ìdà Ọba part one. Tẹ́ bá ti click lórí YouTube link yẹn, ó máa gbé yín lọ sínú official movie ní Mr Latin TV gangan. Ẹ dẹ̀ máa wò lójú screen yín ní direct. Bẹ́ẹ̀ ni, kò ní ìpẹ̀sẹ̀ yẹn search fún Ìdà Ọba part one àbí nǹkan kan káàkiri. Tẹ́ bá ti like fídíò yìí, ẹ̀yẹn bọ́ sínú description box yẹn, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Ìdà Ọba. Tẹ́ bá ti ń wò, tẹ́ bá ti click ẹ̀, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá fẹ́ wo part two Ìdà Ọba, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe sí channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Eléyìí ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti wá rí dájú pé ẹ ti subscribe channel, tẹ́ ti tẹ notification bell yín, ẹ wá bọ́ sínú comment section, kẹ́ ẹ make sure pé ẹ comment síbẹ̀ yìí pé kí wọ́n release Ìdà Ọba part two, ìyẹn Ìdà Ọba part two, yìí pé ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn tó ló máa determine ìgbà tí wọ́n máa tètè mú sinimá yẹn jáde. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ lọ sí comment section yẹn, kẹ́ ẹ dẹ̀ máa demand fún Ìdà Ọba, wípé Ìdà Ọba, kí wọ́n bá yín release ẹ̀. Ìdà Ọba, ẹ̀yin ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdà Ọba. Ẹ máa comment síbẹ̀ yìí pé release Ìdà Ọba part two, release Ìdà Ọba part two, Ìdà Ọba part two, ẹ ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdà Ọba part two. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, tẹ́ bá ti demand fún dáadáa, máa tètè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àá máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé Ìdà Ọba part two wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lọ́wọ́ tí yín. Bẹ́ẹ̀ ni, eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wa nígbàkúgbà nígbà tá a bá ṣe update fún yín pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lè lọ́wọ́ tí yín. Tẹ́ bá fẹ́ kí wọ́n kó pẹ́ kí wọ́n tó release Ìdà Ọba part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn. Ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé release Ìdà Ọba part two. Bẹ́ẹ̀, lẹ́yìn tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ turn notification bell yín, ẹ lè rí update wa nígbà tá a bá ṣe fún yín. Sinimá Ìdà Ọba, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀ òun ni sinimá yìí, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn òun ni sinimá Ìdà Ọba yìí. Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí fíìmù yìí wò, ìyẹn part one àti part two, ìyẹn sinimá Ìdà Ọba. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Ìdà Ọba yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá níbi tí ọjọ́ délé ni. Sinimá yìí la gbé jáde látọwọ́ Mr Latin. Bẹ́ẹ̀ ni, Mr Latin, ìyẹn Bọ́lájí Amúsàn, àwọn ni wọ́n gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé ẹ mọ̀ pé gbogbo sinimá tí wọ́n bá gbé jáde, àwọn sinimá tó jẹ́ pé ó débẹ̀ ni, àwọn sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn ni, àwọn sinimá tó jẹ́ pé oríṣiríṣi àwọn ọgbọ́n àti ẹ̀kọ́ oríṣiríṣi ló máa ń sọdọ̀ síbẹ̀ ni. Ẹ mọ̀ pé ti wo Àdó Agbára gẹ́gẹ́ bá ṣe polówó fún yín bí tẹ̀dẹ̀ ti lọ wo Àdó Agbára, ẹ rí pé sinimá yìí, sinimá tó jẹ́ pé top notch ni. Bẹ́ẹ̀ náà ni Ìdà Ọba yìí, ẹ máa rí pé sinimá tẹ máa gbádùn ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbádùn Crown Prince, ẹ máa gbádùn sinimá yìí. Bẹ́ẹ̀ ni mo fi dá yín lójú. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò, ìyẹn apá kìíní Ìdà Ọba yìí? Tẹ́ bá fẹ́ wo sinimá Ìdà Ọba yìí tó jẹ́ apá kìíní, báwo lẹ ṣe máa rí wò? Ń tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ẹ subscribe channel tẹ́ wá, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Ìdà Ọba part one. Tẹ́ bá ti click lórí YouTube link yẹn, ó máa gbé yín lọ sínú official movie ní Mr Latin TV gangan gangan. Ẹ dẹ̀ máa wò lójú screen yín ní direct. Bẹ́ẹ̀ ni, kò ní ìpẹ̀sẹ̀ yẹn search fún Ìdà Ọba part one àbí nǹkan kan káàkiri. Tẹ́ bá ti like fídíò yìí, ẹ̀yẹn bọ́ sínú description box yẹn, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Ìdà Ọba. Tẹ́ bá ti ń wò, tẹ́ bá ti click ẹ̀, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá fẹ́ wo part two Ìdà Ọba, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe sí channel, kẹ́ ẹ turn notification bell yín. Eléyìí ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti wá rí dájú pé ẹ ti subscribe channel, tẹ́ ti turn notification bell yín, ẹ wá bọ́ sínú comment section, kẹ́ ẹ make sure pé ẹ comment síbẹ̀ yìí pé kí wọ́n release Ìdà Ọba part two, ìyẹn Ìdà Ọba part two, yìí pé ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn tó ló máa determine ìgbà tí wọ́n máa tètè mú sinimá yẹn jáde. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ lọ sí comment section yẹn, kẹ́ ẹ dẹ̀ máa demand fún Ìdà Ọba, wípé Ìdà Ọba, kí wọ́n bá yín release ẹ̀. Ìdà Ọba, ẹ̀yin ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdà Ọba. Ẹ máa comment síbẹ̀ yìí pé release Ìdà Ọba part two, release Ìdà Ọba part two, Ìdà Ọba part two, ẹ ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdà Ọba part two. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, tẹ́ bá ti demand fún dáadáa, máa tètè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àá máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé Ìdà Ọba part two wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lọ́wọ́ tí yín. Bẹ́ẹ̀ ni, Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ lè rí update wa nígbàkúgbà nígbà tá a bá ṣe update fún yín pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Tẹ́ bá fẹ́ kí wọ́n kó pẹ́ kí wọ́n tó release Idà Ọba part 2, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn. Ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé "Release Idà Ọba part 2". Bẹ́ẹ̀ lẹ́yìn tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ẹ lè rí update wa nígbà tá a bá ṣe fún yín. Sinimá Idà Ọba. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀ òun ni sinimá yìí, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn òun ni sinimá Idà Ọba yìí. Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí fíìmù yìí wò, ìyẹn part 1 àti part 2, ìyẹn sinimá Idà Ọba. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Idà Ọba yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá níbi tí ọjọ́ délé ni. Sinimá yìí la gbé jáde látọwọ́ Mr Latin. Bẹ́ẹ̀ ni, Mr Latin, ìyẹn Bọ́lájí Amúsàn, àwọn ni wọ́n gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé ẹ mọ̀ pé gbogbo sinimá tí wọ́n bá gbé jáde, àwọn sinimá tó jẹ́ pé ó débẹ̀ ni, àwọn sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn ni, àwọn sinimá tó jẹ́ pé oríṣiríṣi àwọn ọgbọ́n àti ẹ̀kọ́ oríṣiríṣi ló máa ń sọdọ̀ síbẹ̀ ni. Ẹ mọ̀ pé ti wo Àdó Agbára gẹ́gẹ́ bá ṣe polówó fún yín bí tẹ̀dẹ̀ ti lọ wo Àdó Agbára, ẹ rí pé sinimá yìí, sinimá tó jẹ́ pé top notch ni. Bẹ́ẹ̀ náà ni Idà Ọba yìí, ẹ máa rí pé sinimá tẹ máa gbádùn ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbádùn Crown Prince, ẹ máa gbádùn sinimá yìí. Bẹ́ẹ̀ ni mo fi dá yín lójú. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò, ìyẹn apá kìíní Idà Ọba yìí? Tẹ́ bá fẹ́ wo sinimá Idà Ọba yìí tó jẹ́ apá kìíní, báwo lẹ ṣe máa rí wò? Ní tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Idà Ọba part 1. Tẹ́ bá ti click lórí YouTube link yẹn, ó máa gbé yín lọ sínú official movie ní Mr Latin TV gangan. Ẹ dẹ̀ máa wò lójú screen yín ní direct. Bẹ́ẹ̀ ni, kò ní ìpẹ̀sẹ̀ ń search fún Idà Ọba part 1 àbí nǹkan kan káàkiri. Tẹ́ bá ti like fídíò yìí, ẹ̀yẹn bọ́ sínú description box yẹn, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part 1 Idà Ọba. Tẹ́ bá ti ń wò, tẹ́ bá ti click ẹ̀, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá fẹ́ wo part 2 Idà Ọba, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe sí channel, kẹ́ ẹ tan notification bell yín. Eléyìí ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti wá rí dájú pé ẹ ti subscribe channel, tẹ́ ti tan notification bell yín, ẹ wá bọ́ sínú comment section, kẹ́ ẹ make sure pé ẹ comment síbẹ̀ yìí pé kí wọ́n release Idà Ọba part 2, ìyẹn Idà Ọba part 2, yìí pé ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn tó ló máa determine ìgbà tí wọ́n máa tètè mú sinimá yẹn jáde. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ lọ sí comment section yẹn, kẹ́ ẹ dẹ̀ máa demand fún Idà Ọba, wípé Idà Ọba, kí wọ́n bá yín release ẹ̀. Idà Ọba, ẹ̀yin ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Idà Ọba. Ẹ máa comment síbẹ̀ yìí pé "Release Idà Ọba part 2, release Idà Ọba part 2, Idà Ọba part 2, ẹ ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Idà Ọba part 2." Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, tẹ́ bá ti demand fún dáadáa, máa tètè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé Idà Ọba part 2 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lọ wo tí yín. Bẹ́ẹ̀ ni, eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ lè rí update wa nígbàkúgbà nígbà tá a bá ṣe update fún yín pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Tẹ́ bá fẹ́ kí wọ́n kó pẹ́ kí wọ́n tó release Idà Ọba part 2, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn. Ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé "Release Idà Ọba part 2". Bẹ́ẹ̀ lẹ́yìn tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ẹ lè rí update wa nígbà tá a bá ṣe fún yín. Sinimá Idà Ọba. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀ òun ni sinimá yìí, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn òun ni sinimá Idà Ọba yìí. Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí fíìmù yìí wò, ìyẹn part 1 àti part 2, ìyẹn sinimá Idà Ọba. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Idà Ọba yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá níbi tí ọjọ́ délé ni. Sinimá yìí la gbé jáde látọwọ́ Mr Latin. Bẹ́ẹ̀ ni, Mr Latin, ìyẹn Bọ́lájí Amúsàn, àwọn ni wọ́n gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé ẹ mọ̀ pé gbogbo sinimá tí wọ́n bá gbé jáde, àwọn sinimá tó jẹ́ pé ó débẹ̀ ni, àwọn sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn ni, àwọn sinimá tó jẹ́ pé oríṣiríṣi àwọn ọgbọ́n àti ẹ̀kọ́ oríṣiríṣi ló máa ń sọdọ̀ síbẹ̀ ni. Ẹ mọ̀ pé ti wo Àdó Agbára gẹ́gẹ́ bá ṣe polówó fún yín bí tẹ̀dẹ̀ ti lọ wo Àdó Agbára, ẹ rí pé sinimá yìí, sinimá tó jẹ́ pé top notch ni. Bẹ́ẹ̀ náà ni Idà Ọba yìí, ẹ máa rí pé sinimá tẹ máa gbádùn ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbádùn Crown Prince, ẹ máa gbádùn sinimá yìí. Bẹ́ẹ̀ ni mo fi dá yín lójú. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí sinimá yẹn wò, ìyẹn apá kìíní Ìdà Ọba yìí. Tẹ́ bá fẹ́ wo sinimá Ìdà Ọba yìí tó jẹ́ apá kìíní, báwo lẹ ṣe máa rí wò? Ń tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ẹ subscribe channel tẹ́ wá, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Ìdà Ọba part one. Tẹ́ bá ti click lórí YouTube link yẹn, ó máa gbé yín lọ sínú official movie ní Mr Latin TV gangan. Ẹ dẹ̀ máa wò lójú screen yín ní direct. Bẹ́ẹ̀ ni, kò ní ìpẹ̀sẹ̀ yẹn ń search fún Ìdà Ọba part one àbí nǹkan kan káàkiri. Tẹ́ bá ti like fídíò yìí, ẹ̀yẹn bọ́ sínú description box yẹn, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Ìdà Ọba. Tẹ́ bá ti ń wò, tẹ́ bá ti click ẹ̀, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá fẹ́ wo part two Ìdà Ọba, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe sí channel, kẹ́ ẹ turn notification bell yín. Eléyìí ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti wá rí dájú pé ẹ ti subscribe channel, tẹ́ ti turn notification bell yín, ẹ wá bọ́ sínú comment section, kẹ́ ẹ make sure pé ẹ comment síbẹ̀ yìí pé kí wọ́n release Ìdà Ọba part two, ìyẹn Ìdà Ọba part two, yìí pé ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn tó ló máa determine ìgbà tí wọ́n máa tètè mú sinimá yẹn jáde. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ lọ sí comment section yẹn, kẹ́ ẹ dẹ̀ máa demand fún Ìdà Ọba, wípé Ìdà Ọba, kí wọ́n bá yín release ẹ̀. Ìdà Ọba, ẹ̀yin ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdà Ọba. Ẹ máa comment síbẹ̀ yìí pé release Ìdà Ọba part two, release Ìdà Ọba part two, Ìdà Ọba part two. Ẹ ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdà Ọba part two. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, tẹ́ bá ti demand fún dáadáa, máa tètè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àá máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé Ìdà Ọba part two wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lọ́wọ́ tí yín. Bẹ́ẹ̀ ni, eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ ẹ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí update wa nígbàkúgbà nígbà tá a bá ṣe update fún yín pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ́wọ́ tí yín. Tẹ́ bá fẹ́ kí wọ́n kó pẹ́ kí wọ́n tó release Ìdà Ọba part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn. Ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé release Ìdà Ọba part two. Bẹ́ẹ̀, lẹ́yìn tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ turn notification bell yín, ẹ lè rí update wa nígbà tá a bá ṣe fún yín. Sinimá Ìdà Ọba, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀ òní sinimá yìí, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn òun ni sinimá Ìdà Ọba yìí. Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí fíìmù yìí wò, ìyẹn part one àti part two, ìyẹn sinimá Ìdà Ọba. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Ìdà Ọba yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá níbi tí ọjọ́ délé ni. Sinimá yìí la gbé jáde látọwọ́ Mr Latin. Bẹ́ẹ̀ ni, Mr Latin, ìyẹn Bọ́lájí Amúsàn, àwọn ni wọ́n gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé ẹ mọ̀ pé gbogbo sinimá tí wọ́n bá gbé jáde, àwọn sinimá tó jẹ́ pé ó débẹ̀ ni, àwọn sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni, àwọn sinimá tó jẹ́ pé oríṣiríṣi àwọn ọgbọ́n àti ẹ̀kọ́ oríṣiríṣi ló máa ń sọdọ̀ síbẹ̀ ni. Ẹ mọ̀ pé ti wo Àdó Agbára gẹ́gẹ́ bá ṣe polówó fún yín bí tẹ̀dẹ̀ ti lọ wo Àdó Agbára, ẹ rí pé sinimá yìí, sinimá tó jẹ́ pé top notch ni. Bẹ́ẹ̀ náà ni Ìdà Ọba yìí, ẹ máa rí pé sinimá tẹ máa gbádùn ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbádùn Crown Prince, ẹ máa gbádùn sinimá yìí. Bẹ́ẹ̀ ni mo fi dá yín lójú. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò, ìyẹn apá kìíní Ìdà Ọba yìí? Tẹ́ bá fẹ́ wo sinimá Ìdà Ọba yìí tó jẹ́ apá kìíní, báwo lẹ ṣe máa rí wò? Ń tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ẹ subscribe channel tẹ́ wá, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Ìdà Ọba part one. Tẹ́ bá ti click lórí YouTube link yẹn, ó máa gbé yín lọ sínú official movie ní Mr Latin TV gangan. Ẹ dẹ̀ máa wò lójú screen yín ní direct. Bẹ́ẹ̀ ni, kò ní ìpẹ̀sẹ̀ yẹn search fún Ìdà Ọba part one àbí nǹkan kan káàkiri. Tẹ́ bá ti like fídíò yìí, ẹ̀yẹn bọ́ sínú description box yẹn, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Ìdà Ọba. Tẹ́ bá ti ń wò, tẹ́ bá ti click ẹ̀, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá fẹ́ wo part two Ìdà Ọba, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe sí channel, kẹ́ ẹ turn notification bell yín. Eléyìí ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti wá rí dájú pé ẹ ti subscribe channel, tẹ́ ti turn notification bell yín, ẹ wá bọ́ sínú comment section, kẹ́ ẹ make sure pé ẹ comment síbẹ̀ yìí pé kí wọ́n release Ìdà Ọba part two, ìyẹn Ìdà Ọba part two, yìí pé ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn tó ló máa determine ìgbà tí wọ́n máa tètè mú sinimá yẹn jáde. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ lọ sí comment section yẹn, kẹ́ ẹ dẹ̀ máa demand fún Ìdà Ọba, wípé Ìdà Ọba, kí wọ́n bá yín release ẹ̀. Ìdà Ọba, ẹ̀yin ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdà Ọba. Ẹ máa comment síbẹ̀ yìí pé release Ìdà Ọba part two, release Ìdà Ọba part two, Ìdà Ọba part two. Ẹ ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdà Ọba part two. Tẹ́.
Tẹ́ bá ṣe demand fún sinimá yìí dáadáa, tẹ́ bá ti demand fún dáadáa, máa tètè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àá máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé Ìdà Ọba part two wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Bẹ́ẹ̀ ni, eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí update wa nígbàkúgbà nígbà tá a bá ṣe update fún yín pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Tẹ́ bá fẹ́ kí wọ́n kó pẹ́ kí wọ́n tó release Ìdà Ọba part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn. Ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé "Release Ìdà Ọba part two". Bẹ́ẹ̀, lẹ́yìn tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ turn notification bell yín, ẹ lè rí update wa nígbà tá a bá ṣe fún yín. Sinimá Ìdà Ọba, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀ òun ni sinimá yìí. Sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn òun ni sinimá Ìdà Ọba yìí. Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí fíìmù yìí wò, ìyẹn part one àti part two, ìyẹn sinimá Ìdà Ọba. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Ìdà Ọba yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá níbi tí ọjọ́ délé ní. Sinimá yìí la gbé jáde látọwọ́ Mr Latin. Bẹ́ẹ̀ ni, Mr Latin, ìyẹn Bọ́lájí Amúsàn, àwọn ni wọ́n gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé ẹ mọ̀ pé gbogbo sinimá tí wọ́n bá gbé jáde, àwọn sinimá tó jẹ́ pé ó débẹ̀ ni, àwọn sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn ni, àwọn sinimá tó jẹ́ pé oríṣiríṣi àwọn ọgbọ́n àti ẹ̀kọ́ oríṣiríṣi ló máa ń sọdọ̀ síbẹ̀ ni. Ẹ mọ̀ pé ti wo Àdó Agbára gẹ́gẹ́ bá ṣe polówó fún yín bí tẹ̀dẹ̀ ti lọ wo Àdó Agbára, ẹ rí pé sinimá yìí, sinimá tó jẹ́ pé top notch ni. Bẹ́ẹ̀ náà ni Ìdà Ọba yìí, ẹ máa rí pé sinimá tẹ máa gbádùn ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbádùn Crown Prince, ẹ máa gbádùn sinimá yìí. Bẹ́ẹ̀ ni mo fi dá yín lójú. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò, ìyẹn apá kìíní Ìdà Ọba yìí? Tẹ́ bá fẹ́ wo sinimá Ìdà Ọba yìí tó jẹ́ apá kìíní, báwo lẹ ṣe máa rí wò? Ń tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Ìdà Ọba part one. Tẹ́ bá ti click lórí YouTube link yẹn, ó máa gbé yín lọ sínú official movie ní Mr Latin TV gangan. Ẹ dẹ̀ máa wò lójú screen yín ní direct. Bẹ́ẹ̀ ni, kò ní ìpẹ̀sẹ̀ yẹn search fún Ìdà Ọba part one àbí nǹkan kan káàkiri. Tẹ́ bá ti like fídíò yìí, ẹ̀yẹn bọ́ sínú description box yẹn, ẹ máa rí link yẹn bí ó máa indicate part one Ìdà Ọba. Tẹ́ bá ti ń wò, tẹ́ bá ti click ẹ̀, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá fẹ́ wo part two Ìdà Ọba, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe sí channel, kẹ́ ẹ turn notification bell yín. Eléyìí ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti wá rí dájú pé ẹ ti subscribe channel, tẹ́ ti turn notification bell yín, ẹ wá bọ́ sínú comment section, kẹ́ ẹ make sure pé ẹ comment síbẹ̀ yìí pé kí wọ́n release Ìdà Ọba part two, ìyẹn Ìdà Ọba part two, yìí pé ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn tó ló máa determine ìgbà tí wọ́n máa tètè mú sinimá yẹn jáde. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ lọ sí comment section yẹn, kẹ́ ẹ dẹ̀ máa demand fún Ìdà Ọba, wípé Ìdà Ọba, kí wọ́n bá yín release ẹ̀. Ìdà Ọba, ẹ̀yin ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdà Ọba. Ẹ máa comment síbẹ̀ yìí pé "Release Ìdà Ọba part two, release Ìdà Ọba part two, Ìdà Ọba part two, ẹ ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdà Ọba part two". Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, tẹ́ bá ti demand fún dáadáa, máa tètè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àá máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé Ìdà Ọba part two wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Bẹ́ẹ̀ ni, eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí update wa nígbàkúgbà nígbà tá a bá ṣe update fún yín pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Tẹ́ bá fẹ́ kí wọ́n kó pẹ́ kí wọ́n tó release Ìdà Ọba part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn. Ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé "Release Ìdà Ọba part two". Bẹ́ẹ̀, lẹ́yìn tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ turn notification bell yín, ẹ lè rí update wa nígbà tá a bá ṣe fún yín. Sinimá Ìdà Ọba, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀ òun ni sinimá yìí. Sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn òun ni sinimá Ìdà Ọba yìí. Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí fíìmù yìí wò, ìyẹn part one àti part two, ìyẹn sinimá Ìdà Ọba. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Ìdà Ọba yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá níbi tí ọjọ́ délé ní. Sinimá yìí la gbé jáde látọwọ́ Mr Latin. Bẹ́ẹ̀ ni, Mr Latin, ìyẹn Bọ́lájí Amúsàn, àwọn ni wọ́n gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé ẹ mọ̀ pé gbogbo sinimá tí wọ́n bá gbé jáde, àwọn sinimá tó jẹ́ pé ó débẹ̀ ni, àwọn sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn ni, àwọn sinimá tó jẹ́ pé oríṣiríṣi àwọn ọgbọ́n àti ẹ̀kọ́ oríṣiríṣi ló máa ń sọdọ̀ síbẹ̀ ni. Ẹ mọ̀ pé ti wo Àdó Agbára gẹ́gẹ́ bá ṣe polówó fún yín bí.
Tẹ́ dẹ̀ ti lọ wo Àdó Agbára, ẹ rí pé sinimá yìí, sinimá tó jẹ́ pé top notch ni. Bẹ́ẹ̀ náà ni Ìdà Ọba yìí, ẹ máa rí pé sinimá tẹ́ máa gbádùn ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbádùn Crown Prince, ẹ máa gbádùn sinimá yìí. Bẹ́ẹ̀ ni mo fi dá yín lójú. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí sinimá yẹn wò? Ìyẹn apá kìíní Ìdà Ọba yìí. Tẹ́ bá fẹ́ wo sinimá Ìdà Ọba yìí tó jẹ́ apá kìíní, báwo lẹ ṣe máa rí wò? Ń tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Ìdà Ọba part one. Tẹ́ bá ti click lórí YouTube link yẹn, ó máa gbé yín lọ sínú official movie ní Mr Latin TV gangan gangan. Ẹ dẹ̀ máa wò lójú screen yín ní direct. Bẹ́ẹ̀ ni, kò ní ìpẹ̀sẹ̀ yẹn search fún Ìdà Ọba part one àbí nǹkan kan káàkiri. Tẹ́ bá ti like fídíò yìí, ẹ̀yẹn bọ́ sínú description box yẹn, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Ìdà Ọba. Tẹ́ bá ti ń wò, tẹ́ bá ti click ẹ̀, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá fẹ́ wo part two Ìdà Ọba, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe sí channel, kẹ́ ẹ turn notification bell yín. Eléyìí ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti wá rí dájú pé ẹ ti subscribe channel, tẹ́ ti turn notification bell yín, ẹ wá bọ́ sínú comment section, kẹ́ ẹ make sure pé ẹ comment síbẹ̀ yìí pé kí wọ́n release Ìdà Ọba part two, ìyẹn Ìdà Ọba part two, yìí pé ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn tó ló máa determine ìgbà tí wọ́n máa tètè mú sinimá yẹn jáde. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ lọ sí comment section yẹn, kẹ́ ẹ dẹ̀ máa demand fún Ìdà Ọba, wípé Ìdà Ọba, kí wọ́n bá yín release ẹ̀. Ìdà Ọba, ẹ̀yin ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdà Ọba. Ẹ máa comment síbẹ̀ yìí pé release Ìdà Ọba part two, release Ìdà Ọba part two, Ìdà Ọba part two, ẹ ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdà Ọba part two. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, tẹ́ bá ti demand fún dáadáa, máa tètè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àá máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé Ìdà Ọba part two wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lọ wo tí yín. Bẹ́ẹ̀ ni, eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí update wa nígbàkúgbà nígbà tá a bá ṣe update fún yín pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Tẹ́ bá fẹ́ kí wọ́n kó pẹ́ kí wọ́n tó release Ìdà Ọba part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn. Ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé release Ìdà Ọba part two. Bẹ́ẹ̀ lẹ́yìn tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ turn notification bell yín, ẹ lè rí update wa nígbà tá a bá ṣe fún yín. Sinimá Ìdà Ọba, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀ òní sinimá yìí, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn òun ni sinimá Ìdà Ọba yìí. Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí fíìmù yìí wò, ìyẹn part one àti part two, ìyẹn sinimá Ìdà Ọba. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Ìdà Ọba yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá níbi tí ọjọ́ délé ní. Sinimá yìí la gbé jáde látọwọ́ Mr Latin. Bẹ́ẹ̀ ni, Mr Latin, ìyẹn Bọ́lájí Amúsàn, àwọn ni wọ́n gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé ẹ mọ̀ pé gbogbo sinimá tí wọ́n bá gbé jáde, àwọn sinimá tó jẹ́ pé ó débẹ̀ ni, àwọn sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn ni, àwọn sinimá tó jẹ́ pé oríṣiríṣi àwọn ọgbọ́n àti ẹ̀kọ́ oríṣiríṣi ló máa ń sọdọ̀ síbẹ̀ ni. Ẹ mọ̀ pé ti wo Àdó Agbára gẹ́gẹ́ bá ṣe polówó fún yín bí tẹ̀dẹ̀ ti lọ wo Àdó Agbára, ẹ rí pé sinimá yìí, sinimá tó jẹ́ pé top notch ni. Bẹ́ẹ̀ náà ni Ìdà Ọba yìí, ẹ máa rí pé sinimá tẹ máa gbádùn ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbádùn Crown Prince, ẹ máa gbádùn sinimá yìí. Bẹ́ẹ̀ ni mo fi dá yín lójú. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò, ìyẹn apá kìíní Ìdà Ọba yìí? Tẹ́ bá fẹ́ wo sinimá Ìdà Ọba yìí tó jẹ́ apá kìíní, báwo lẹ ṣe máa rí wò? Ń tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Ìdà Ọba part one. Tẹ́ bá ti click lórí YouTube link yẹn, ó máa gbé yín lọ sínú official movie ní Mr Latin TV gangan gangan. Ẹ dẹ̀ máa wò lójú screen yín ní direct. Bẹ́ẹ̀ ni, kò ní ìpẹ̀sẹ̀ yẹn search fún Ìdà Ọba part one àbí nǹkan kan káàkiri. Tẹ́ bá ti like fídíò yìí, ẹ̀yẹn bọ́ sínú description box yẹn, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Ìdà Ọba. Tẹ́ bá ti ń wò, tẹ́ bá ti click ẹ̀, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá fẹ́ wo part two Ìdà Ọba, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe sí channel, kẹ́ ẹ turn notification bell yín. Eléyìí ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti wá rí dájú pé ẹ ti subscribe channel, tẹ́ ti turn notification bell yín, ẹ wá bọ́ sínú comment section, kẹ́ ẹ make sure pé ẹ comment síbẹ̀ yìí pé kí wọ́n release Ìdà Ọba part two, ìyẹn Ìdà Ọba part two, yìí pé ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn.
Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa tètè mú sinimá yìí jáde. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ lọ sí comment section yẹn, kẹ́ ẹ dẹ̀ máa demand fún Ìdá Ọba, wípé Ìdá Ọba, kí wọ́n bá yín release ẹ̀. Ìdá Ọba, ẹ̀yin ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdá Ọba. Ẹ máa comment síbẹ̀ yìí pé release Ìdá Ọba part two, release Ìdá Ọba part two, Ìdá Ọba part two. Ẹ ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdá Ọba part two. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí dáadáa, tẹ́ bá ti demand fún dáadáa, máa tètè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àá máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé Ìdá Ọba part two wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Bẹ́ẹ̀ ni, eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ lè rí update wa nígbàkúgbà nígbà tá a bá ṣe update fún yín pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lè lọ wo tiyín. Tẹ́ bá fẹ́ kí wọ́n kó pẹ́ kí wọ́n tó release Ìdá Ọba part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn. Ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé release Ìdá Ọba part two. Bẹ́ẹ̀, lẹ́yìn tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tẹ notification bell yín, ẹ lè rí update wa nígbà tá a bá ṣe fún yín. Sinimá Ìdá Ọba, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀ òun ni sinimá yìí. Sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn òun ni sinimá Ìdá Ọba yìí. Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí fíìmù yìí wò, ìyẹn part one àti part two, ìyẹn sinimá Ìdá Ọba. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Ìdá Ọba yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá níbi tí ọjọ́ délé ni. Sinimá yìí la gbé jáde látọwọ́ Mr Latin. Bẹ́ẹ̀ ni, Mr Latin, ìyẹn Bọ́lájí Amúsàn, àwọn ni wọ́n gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé ẹ mọ̀ pé gbogbo sinimá tí wọ́n bá gbé jáde, àwọn sinimá tó jẹ́ pé ó débẹ̀ ni, àwọn sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn ni, àwọn sinimá tó jẹ́ pé oríṣiríṣi àwọn ọgbọ́n àti ẹ̀kọ́ oríṣiríṣi ló máa ń sọdọ̀ síbẹ̀ ni. Ẹ mọ̀ pé ti wo Àdó Agbára gẹ́gẹ́ bá ṣe polówó fún yín bí tẹ̀dẹ̀ ti lọ wo Àdó Agbára, ẹ rí pé sinimá yìí, sinimá tó jẹ́ pé top notch ni. Bẹ́ẹ̀ náà ni Ìdá Ọba yìí, ẹ máa rí pé sinimá tẹ máa gbádùn ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbádùn Crown Prince, ẹ máa gbádùn sinimá yìí. Bẹ́ẹ̀ ni mo fi dá yín lójú. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò, ìyẹn apá kìíní Ìdá Ọba yìí? Tẹ́ bá fẹ́ wo sinimá Ìdá Ọba yìí tó jẹ́ apá kìíní, báwo lẹ ṣe máa rí wò? Ń tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Ìdá Ọba part one. Tẹ́ bá ti click lórí YouTube link yẹn, ó máa gbé yín lọ sínú official movie ní Mr Latin TV gangan. Ẹ dẹ̀ máa wò lójú screen yín ní direct. Bẹ́ẹ̀ ni, kò ní ìpẹ̀sẹ̀ yẹn search fún Ìdá Ọba part one àbí nǹkan kan káàkiri. Tẹ́ bá ti like fídíò yìí, ẹ̀yẹn bọ́ sínú description box yẹn, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Ìdá Ọba. Tẹ́ bá ti ń wò, tẹ́ bá ti click ẹ̀, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá fẹ́ wo part two Ìdá Ọba, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe sí channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Eléyìí ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti wá rí dájú pé ẹ ti subscribe channel, tẹ́ ti tẹ notification bell yín, ẹ wá bọ́ sínú comment section, kẹ́ ẹ make sure pé ẹ comment síbẹ̀ yìí pé kí wọ́n release Ìdá Ọba part two, ìyẹn Ìdá Ọba part two, yìí pé ẹ ti tán tẹ́ fẹ́ wo sinimá yẹn. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn tó ló máa determine ìgbà tí wọ́n máa tètè mú sinimá yẹn jáde. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ lọ sí comment section yẹn, kẹ́ ẹ dẹ̀ máa demand fún Ìdá Ọba, wípé Ìdá Ọba, kí wọ́n bá yín release ẹ̀. Ìdá Ọba, ẹ̀yin ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdá Ọba. Ẹ máa comment síbẹ̀ yìí pé release Ìdá Ọba part two, release Ìdá Ọba part two, Ìdá Ọba part two. Ẹ ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdá Ọba part two. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, tẹ́ bá ti demand fún dáadáa, máa tètè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àá máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé Ìdá Ọba part two wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Bẹ́ẹ̀ ni, eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ lè rí update wa nígbàkúgbà nígbà tá a bá ṣe update fún yín pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Tẹ́ bá fẹ́ kí wọ́n kó pẹ́ kí wọ́n tó release Ìdá Ọba part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn. Ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé release Ìdá Ọba part two. Bẹ́ẹ̀, lẹ́yìn tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tẹ notification bell yín, ẹ lè rí update wa nígbà tá a bá ṣe fún yín. Sinimá Ìdá Ọba, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀ òun ni sinimá yìí. Sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn òun ni sinimá Ìdá Ọba yìí. Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí fíìmù yìí wò, ìyẹn part one àti part two, ìyẹn sinimá Ìdá Ọba. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Ìdá Ọba yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá níbi tí ọjọ́ délé ni. Sinimá yìí la gbé jáde látọwọ́ Mr Latin. Bẹ́ẹ̀ ni, Mr Latin, ìyẹn Bọ́lájí Amúsàn, Àwọn ni wọ́n gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé ẹ mọ̀ pé gbogbo sinimá tí wọ́n bá gbé jáde, àwọn sinimá tó jẹ́ pé ó débẹ̀ ni, àwọn sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni, àwọn sinimá tó jẹ́ pé oríṣiríṣi àwọn ọgbọ́n àti ẹ̀kọ́ oríṣiríṣi ló máa ń sọdọ̀ síbẹ̀ ni. Ẹ mọ̀ pé ti wo Àdó Agbára gẹ́gẹ́ bá ṣe polówó fún yín bí tẹ̀dẹ̀ ti lọ wo Àdó Agbára, ẹ rí pé sinimá yìí, sinimá tó jẹ́ pé top notch ni. Bẹ́ẹ̀ náà ni Ìdà Ọba yìí, ẹ máa rí pé sinimá tẹ máa gbádùn ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbádùn Crown Prince, ẹ máa gbádùn sinimá yìí. Bẹ́ẹ̀ ni mo fi dá yín lójú. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Ìyẹn apá kìíní Ìdà Ọba yìí. Tẹ́ bá fẹ́ wo sinimá Ìdà Ọba yìí tó jẹ́ apá kìíní, báwo lẹ ṣe máa rí wò? Ń tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ẹ subscribe channel tẹ́ wá, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Ìdà Ọba part one. Tẹ́ bá ti click lórí YouTube link yẹn, ó máa gbé yín lọ sínú official movie ní Mr Latin TV gangan gangan. Ẹ dẹ̀ máa wò lójú screen yín ní direct. Bẹ́ẹ̀ ni, kò ní ìpẹ̀sẹ̀ yẹn search fún Ìdà Ọba part one àbí nǹkan kan káàkiri. Tẹ́ bá ti like fídíò yìí, ẹ̀yẹn bọ́ sínú description box yẹn, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Ìdà Ọba. Tẹ́ bá ti ń wò, tẹ́ bá ti click ẹ̀, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá fẹ́ wo part two Ìdà Ọba, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe sí channel, kẹ́ ẹ turn notification bell yín. Eléyìí ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti wá rí dájú pé ẹ ti subscribe channel, tẹ́ ti turn notification bell yín, ẹ wá bọ́ sínú comment section, kẹ́ ẹ make sure pé ẹ comment síbẹ̀ yìí pé kí wọ́n release Ìdà Ọba part two, ìyẹn Ìdà Ọba part two, yìí pé ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn tó ló máa determine ìgbà tí wọ́n máa tètè mú sinimá yẹn jáde. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ lọ sí comment section yẹn, kẹ́ ẹ dẹ̀ máa demand fún Ìdà Ọba, wípé Ìdà Ọba, kí wọ́n bá yín release ẹ̀. Ìdà Ọba, ẹ̀yin ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdà Ọba. Ẹ máa comment síbẹ̀ yìí pé release Ìdà Ọba part two, release Ìdà Ọba part two, Ìdà Ọba part two, ẹ ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdà Ọba part two. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, tẹ́ bá ti demand fún dáadáa, máa tètè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àá máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé Ìdà Ọba part two wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lọ wo tí yín. Bẹ́ẹ̀ ni, eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ ẹ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí update wa nígbàkúgbà nígbà tá a bá ṣe update fún yín pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Tẹ́ bá fẹ́ kí wọ́n kó pẹ́ kí wọ́n tó release Ìdà Ọba part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn. Ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé release Ìdà Ọba part two. Bẹ́ẹ̀, lẹ́yìn tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ turn notification bell yín, ẹ lè rí update wa nígbà tá a bá ṣe fún yín. Sinimá Ìdà Ọba, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀ òun ni sinimá yìí, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn òun ni sinimá Ìdà Ọba yìí. Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí fíìmù yìí wò, ìyẹn part one àti part two, ìyẹn sinimá Ìdà Ọba. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Ìdà Ọba yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá níbi tí ọjọ́ délé ní. Sinimá yìí la gbé jáde látọwọ́ Mr Latin. Bẹ́ẹ̀ ni, Mr Latin, ìyẹn Bọ́lájí Amúsàn, àwọn ni wọ́n gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé ẹ mọ̀ pé gbogbo sinimá tí wọ́n bá gbé jáde, àwọn sinimá tó jẹ́ pé ó débẹ̀ ni, àwọn sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni, àwọn sinimá tó jẹ́ pé oríṣiríṣi àwọn ọgbọ́n àti ẹ̀kọ́ oríṣiríṣi ló máa ń sọdọ̀ síbẹ̀ ni. Ẹ mọ̀ pé ti wo Àdó Agbára gẹ́gẹ́ bá ṣe polówó fún yín bí tẹ̀dẹ̀ ti lọ wo Àdó Agbára, ẹ rí pé sinimá yìí, sinimá tó jẹ́ pé top notch ni. Bẹ́ẹ̀ náà ni Ìdà Ọba yìí, ẹ máa rí pé sinimá tẹ máa gbádùn ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbádùn Crown Prince, ẹ máa gbádùn sinimá yìí. Bẹ́ẹ̀ ni mo fi dá yín lójú. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò, ìyẹn apá kìíní Ìdà Ọba yìí? Tẹ́ bá fẹ́ wo sinimá Ìdà Ọba yìí tó jẹ́ apá kìíní, báwo lẹ ṣe máa rí wò? Ní tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ẹ subscribe channel tẹ́ wá, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Ìdà Ọba part one. Tẹ́ bá ti click lórí YouTube link yẹn, ó máa gbé yín lọ sínú official movie ní Mr Latin TV gangan gangan. Ẹ dẹ̀ máa wò lójú screen yín ní direct. Bẹ́ẹ̀ ni, kò ní ìpẹ̀sẹ̀ yẹn search fún Ìdà Ọba part one àbí nǹkan kan káàkiri. Tẹ́ bá ti like fídíò yìí, ẹ̀yẹn bọ́ sínú description box yẹn, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Ìdà Ọba. Tẹ́ bá ti ń wò, tẹ́ bá ti click ẹ̀, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá fẹ́ wo part two Ìdà Ọba, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe sí channel, kẹ́ ẹ turn notification bell yín. Eléyìí ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ ni, Tẹ́ bá ti wá rí dájú pé ẹ ti subscribe channel, tẹ́ dẹ̀ ti tan notification bell yín, ẹ wá bọ́ sínú comment section, kẹ́ ẹ make sure pé ẹ comment síbẹ̀ yìí pé kí wọ́n release Idà Ọba part 2, ìyẹn Idà Ọba part 2, yìí pé ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn tó ló máa determine ìgbà tí wọ́n máa tètè mú sinimá yẹn jáde. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ lọ sí comment section yẹn, kẹ́ ẹ dẹ̀ máa demand fún Idà Ọba, wípé Idà Ọba, kí wọ́n bá yín release ẹ̀. Idà Ọba, ẹ̀yin ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Idà Ọba. Ẹ máa comment síbẹ̀ yìí pé release Idà Ọba part 2, release Idà Ọba part 2, Idà Ọba part 2, ẹ ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Idà Ọba part 2. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, tẹ́ bá ti demand fún dáadáa, máa tètè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àá máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé Idà Ọba part 2 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Bẹ́ẹ̀ ni, eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ lè rí update wa nígbàkúgbà nígbà tá a bá ṣe update fún yín pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lè lọ wo tiyín. Tẹ́ bá fẹ́ kí wọ́n kó pẹ́ kí wọ́n tó release Idà Ọba part 2, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn. Ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé release Idà Ọba part 2. Bẹ́ẹ̀ lẹ́yìn tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ẹ lè rí update wa nígbà tá a bá ṣe fún yín. Sinimá Idà Ọba, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀ òun ni sinimá yìí, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn òun ni sinimá Idà Ọba yìí. Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí fíìmù yìí wò, ìyẹn part 1 àti part 2, ìyẹn sinimá Idà Ọba. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Idà Ọba yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá níbi tí ọjọ́ délé ni. Sinimá yìí la gbé jáde látọwọ́ Mr Latin. Bẹ́ẹ̀ ni, Mr Latin, ìyẹn Bọ́lájí Amúsàn, àwọn ni wọ́n gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé ẹ mọ̀ pé gbogbo sinimá tí wọ́n bá gbé jáde, àwọn sinimá tó jẹ́ pé ó débẹ̀ ni, àwọn sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn ni, àwọn sinimá tó jẹ́ pé oríṣiríṣi àwọn ọgbọ́n àti ẹ̀kọ́ oríṣiríṣi ló máa ń sọdọ̀ síbẹ̀ ni. Ẹ mọ̀ pé ti wo Àdó Agbára gẹ́gẹ́ bá ṣe polówó fún yín bí tẹ̀dẹ̀ ti lọ wo Àdó Agbára, ẹ rí pé sinimá yìí, sinimá tó jẹ́ pé top notch ni. Bẹ́ẹ̀ náà ni Idà Ọba yìí, ẹ máa rí pé sinimá tẹ máa gbádùn ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbádùn Crown Prince, ẹ máa gbádùn sinimá yìí. Bẹ́ẹ̀ ni mo fi dá yín lójú. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò, ìyẹn apá kìíní Idà Ọba yìí? Tẹ́ bá fẹ́ wo sinimá Idà Ọba yìí tó jẹ́ apá kìíní, báwo lẹ ṣe máa rí wò? Ń tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Idà Ọba part 1. Tẹ́ bá ti click lórí YouTube link yẹn, ó máa gbé yín lọ sínú official movie ní Mr Latin TV gangan. Ẹ dẹ̀ máa wò lójú screen yín ní direct. Bẹ́ẹ̀ ni, kò ní ìpẹ̀sẹ̀ yẹn search fún Idà Ọba part 1 àbí nǹkan kan káàkiri. Tẹ́ bá ti like fídíò yìí, ẹ̀yẹn bọ́ sínú description box yẹn, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part 1 Idà Ọba. Tẹ́ bá ti ń wò, tẹ́ bá ti click ẹ̀, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá fẹ́ wo part 2 Idà Ọba, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe sí channel, kẹ́ ẹ tan notification bell yín. Eléyìí ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti wá rí dájú pé ẹ ti subscribe channel, tẹ́ dẹ̀ ti tan notification bell yín, ẹ wá bọ́ sínú comment section, kẹ́ ẹ make sure pé ẹ comment síbẹ̀ yìí pé kí wọ́n release Idà Ọba part 2, ìyẹn Idà Ọba part 2, yìí pé ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn tó ló máa determine ìgbà tí wọ́n máa tètè mú sinimá yẹn jáde. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ lọ sí comment section yẹn, kẹ́ ẹ dẹ̀ máa demand fún Idà Ọba, wípé Idà Ọba, kí wọ́n bá yín release ẹ̀. Idà Ọba, ẹ̀yin ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Idà Ọba. Ẹ máa comment síbẹ̀ yìí pé release Idà Ọba part 2, release Idà Ọba part 2, Idà Ọba part 2, ẹ ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Idà Ọba part 2. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, tẹ́ bá ti demand fún dáadáa, máa tètè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àá máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé Idà Ọba part 2 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Bẹ́ẹ̀ ni, eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ lè rí update wa nígbàkúgbà nígbà tá a bá ṣe update fún yín pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Tẹ́ bá fẹ́ kí wọ́n kó pẹ́ kí wọ́n tó release Idà Ọba part 2, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn. Ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé release Idà Ọba part 2. Bẹ́ẹ̀ lẹ́yìn tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ẹ lè rí update wa nígbà tá a bá ṣe fún yín. Sinimá Idà Ọba, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀ òun ni sinimá yìí, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn òun ni sinimá Idà Ọba yìí. Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí fíìmù yìí wò, ìyẹn part 1 àti part 2, ìyẹn sinimá Idà Ọba. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ.
Sinimá Idà Ọba yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá níbi tí ọjọ́ délé ni. Sinimá yìí la gbé jáde látọwọ́ Mr Latin. Bẹ́ẹ̀ ni, Mr Latin, ìyẹn Bọ́lájí Amúsàn, àwọn ni wọ́n gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé ẹ mọ̀ pé gbogbo sinimá tí wọ́n bá gbé jáde, àwọn sinimá tó jẹ́ pé ó débẹ̀ ni, àwọn sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn ni, àwọn sinimá tó jẹ́ pé oríṣiríṣi àwọn ọgbọ́n àti ẹ̀kọ́ oríṣiríṣi ló máa ń sọdọ̀ síbẹ̀ ni. Ẹ mọ̀ pé ti wo Àdó Agbára gẹ́gẹ́ bá ṣe polówó fún yín bí tẹ̀dẹ̀ ti lọ wo Àdó Agbára, ẹ rí pé sinimá yìí, sinimá tó jẹ́ pé top notch ni. Bẹ́ẹ̀ náà ni Ìdà Ọba yìí, ẹ máa rí pé sinimá tẹ máa gbádùn ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbádùn Crown Prince, ẹ máa gbádùn sinimá yìí. Bẹ́ẹ̀ ni mo fi dá yín lójú. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Ìyẹn apá kìíní Ìdà Ọba yìí. Tẹ́ bá fẹ́ wo sinimá Ìdà Ọba yìí tó jẹ́ apá kìíní, báwo lẹ ṣe máa rí wò? Ń tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ẹ subscribe channel tẹ́ wá, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Ìdà Ọba part one. Tẹ́ bá ti click lórí YouTube link yẹn, ó máa gbé yín lọ sínú official movie ní Mr Latin TV gangan gangan. Ẹ dẹ̀ máa wò lójú screen yín ní direct. Bẹ́ẹ̀ ni, kò ní ìpẹ̀sẹ̀ yẹn search fún Ìdà Ọba part one àbí nǹkan kan káàkiri. Tẹ́ bá ti like fídíò yìí, ẹ̀yẹn bọ́ sínú description box yẹn, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Ìdà Ọba. Tẹ́ bá ti ń wò, tẹ́ bá ti click ẹ̀, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá fẹ́ wo part two Ìdà Ọba, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe sí channel, kẹ́ ẹ turn notification bell yín. Eléyìí ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti wá rí dájú pé ẹ ti subscribe channel, tẹ́ ti turn notification bell yín, ẹ wá bọ́ sínú comment section, kẹ́ ẹ make sure pé ẹ comment síbẹ̀ yìí pé kí wọ́n release Ìdà Ọba part two, ìyẹn Ìdà Ọba part two, yìí pé ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn tó ló máa determine ìgbà tí wọ́n máa tètè mú sinimá yẹn jáde. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ lọ sí comment section yẹn, kẹ́ ẹ dẹ̀ máa demand fún Ìdà Ọba, wípé Ìdà Ọba, kí wọ́n bá yín release ẹ̀. Ìdà Ọba, ẹ̀yin ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdà Ọba. Ẹ máa comment síbẹ̀ yìí pé release Ìdà Ọba part two, release Ìdà Ọba part two, Ìdà Ọba part two, ẹ ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdà Ọba part two. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, tẹ́ bá ti demand fún dáadáa, máa tètè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àá máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé Ìdà Ọba part two wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Bẹ́ẹ̀ ni, eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí update wa nígbàkúgbà nígbà tá a bá ṣe update fún yín pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Tẹ́ bá fẹ́ kí wọ́n kó pẹ́ kí wọ́n tó release Ìdà Ọba part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn. Ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé release Ìdà Ọba part two. Bẹ́ẹ̀, lẹ́yìn tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ turn notification bell yín, ẹ lè rí update wa nígbà tá a bá ṣe fún yín. Sinimá Ìdà Ọba, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀ òun ni sinimá yìí. Sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn òun ni sinimá Ìdà Ọba yìí. Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí fíìmù yìí wò, ìyẹn part one àti part two, ìyẹn sinimá Ìdà Ọba. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Ìdà Ọba yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá níbi tí ọjọ́ délé ni. Sinimá yìí la gbé jáde látọwọ́ Mr Latin. Bẹ́ẹ̀ ni, Mr Latin, ìyẹn Bọ́lájí Amúsàn, àwọn ni wọ́n gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé ẹ mọ̀ pé gbogbo sinimá tí wọ́n bá gbé jáde, àwọn sinimá tó jẹ́ pé ó débẹ̀ ni, àwọn sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni, àwọn sinimá tó jẹ́ pé oríṣiríṣi àwọn ọgbọ́n àti ẹ̀kọ́ oríṣiríṣi ló máa ń sọdọ̀ síbẹ̀ ni. Ẹ mọ̀ pé ti wo Àdó Agbára gẹ́gẹ́ bá ṣe polówó fún yín bí tẹ̀dẹ̀ ti lọ wo Àdó Agbára, ẹ rí pé sinimá yìí, sinimá tó jẹ́ pé top notch ni. Bẹ́ẹ̀ náà ni Ìdà Ọba yìí, ẹ máa rí pé sinimá tẹ máa gbádùn ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbádùn Crown Prince, ẹ máa gbádùn sinimá yìí. Bẹ́ẹ̀ ni mo fi dá yín lójú. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Ìyẹn apá kìíní Ìdà Ọba yìí. Tẹ́ bá fẹ́ wo sinimá Ìdà Ọba yìí tó jẹ́ apá kìíní, báwo lẹ ṣe máa rí wò? Ń tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ẹ subscribe channel tẹ́ wá, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Ìdà Ọba part one. Tẹ́ bá ti click lórí YouTube link yẹn, ó máa gbé yín lọ sínú official movie ní Mr Latin TV gangan gangan. Ẹ dẹ̀ máa wò lójú screen yín ní direct. Bẹ́ẹ̀ ni, kò ní ìpẹ̀sẹ̀ yẹn search fún Ìdà Ọba part one àbí nǹkan kan káàkiri. Tẹ́ bá ti like fídíò yìí, ẹ̀yẹn bọ́ sínú description box yẹn, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Ìdà Ọba. Tẹ́ bá ti ń wò, tẹ́.
Tẹ́ bá ti click ẹ̀, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá fẹ́ wo part two Ìdà Ọba, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe sí channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Eléyìí ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti wá rí dájú pé ẹ ti subscribe channel, tẹ́ ti tẹ notification bell yín, ẹ wá bọ́ sínú comment section, kẹ́ ẹ make sure pé ẹ comment síbẹ̀ yìí pé kí wọ́n release Ìdà Ọba part two, ìyẹn Ìdà Ọba part two, yìí pé ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn tó ló máa determine ìgbà tí wọ́n máa tètè mú sinimá yẹn jáde. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ lọ sí comment section yẹn, kẹ́ ẹ dẹ̀ máa demand fún Ìdà Ọba, wípé Ìdà Ọba, kí wọ́n bá yín release ẹ̀. Ìdà Ọba, ẹ̀yin ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdà Ọba. Ẹ máa comment síbẹ̀ yìí pé release Ìdà Ọba part two, release Ìdà Ọba part two, Ìdà Ọba part two. Ẹ ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdà Ọba part two. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, tẹ́ bá ti demand fún dáadáa, máa tètè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àá máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé Ìdà Ọba part two wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lọ wo tí yín. Bẹ́ẹ̀ ni, eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wa nígbàkúgbà nígbà tá a bá ṣe update fún yín pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Tẹ́ bá fẹ́ kí wọ́n kó pẹ́ kí wọ́n tó release Ìdà Ọba part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn. Ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé release Ìdà Ọba part two. Bẹ́ẹ̀, lẹ́yìn tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ turn notification bell yín, ẹ lè rí update wa nígbà tá a bá ṣe fún yín. Sinimá Ìdà Ọba, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀ òní sinimá yìí, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn òun ni sinimá Ìdà Ọba yìí. Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí fíìmù yìí wò, ìyẹn part one àti part two, ìyẹn sinimá Ìdà Ọba. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Ìdà Ọba yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá níbi tí ọjọ́ délé ni. Sinimá yìí la gbé jáde látọwọ́ Mr Latin. Bẹ́ẹ̀ ni, Mr Latin, ìyẹn Bọ́lájí Amúsàn, àwọn ni wọ́n gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé ẹ mọ̀ pé gbogbo sinimá tí wọ́n bá gbé jáde, àwọn sinimá tó jẹ́ pé ó débẹ̀ ni, àwọn sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni, àwọn sinimá tó jẹ́ pé oríṣiríṣi àwọn ọgbọ́n àti ẹ̀kọ́ oríṣiríṣi ló máa ń sọdọ̀ síbẹ̀ ni. Ẹ mọ̀ pé ti wo Àdó Agbára gẹ́gẹ́ bá ṣe polówó fún yín bí tẹ̀dẹ̀ ti lọ wo Àdó Agbára, ẹ rí pé sinimá yìí, sinimá tó jẹ́ pé top notch ni. Bẹ́ẹ̀ náà ni Ìdà Ọba yìí, ẹ máa rí pé sinimá tẹ máa gbádùn ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbádùn Crown Prince, ẹ máa gbádùn sinimá yìí. Bẹ́ẹ̀ ni mo fi dá yín lójú. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò, ìyẹn apá kìíní Ìdà Ọba yìí? Tẹ́ bá fẹ́ wo sinimá Ìdà Ọba yìí tó jẹ́ apá kìíní, báwo lẹ ṣe máa rí wò? Ní tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Ìdà Ọba part one. Tẹ́ bá ti click lórí YouTube link yẹn, ó máa gbé yín lọ sínú official movie ní Mr Latin TV gangan gangan. Ẹ dẹ̀ máa wò lójú screen yín ní direct. Bẹ́ẹ̀ ni, kò ní ìpẹ̀sẹ̀ ń search fún Ìdà Ọba part one àbí nǹkan kan káàkiri. Tẹ́ bá ti like fídíò yìí, ẹ̀yẹn bọ́ sínú description box yẹn, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Ìdà Ọba. Tẹ́ bá ti ń wò, tẹ́ bá ti click ẹ̀, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá fẹ́ wo part two Ìdà Ọba, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe sí channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Eléyìí ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti wá rí dájú pé ẹ ti subscribe channel, tẹ́ ti tẹ notification bell yín, ẹ wá bọ́ sínú comment section, kẹ́ ẹ make sure pé ẹ comment síbẹ̀ yìí pé kí wọ́n release Ìdà Ọba part two, ìyẹn Ìdà Ọba part two, yìí pé ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn tó ló máa determine ìgbà tí wọ́n máa tètè mú sinimá yẹn jáde. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ lọ sí comment section yẹn, kẹ́ ẹ dẹ̀ máa demand fún Ìdà Ọba, wípé Ìdà Ọba, kí wọ́n bá yín release ẹ̀. Ìdà Ọba, ẹ̀yin ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdà Ọba. Ẹ máa comment síbẹ̀ yìí pé release Ìdà Ọba part two, release Ìdà Ọba part two, Ìdà Ọba part two. Ẹ ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Ìdà Ọba part two. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, tẹ́ bá ti demand fún dáadáa, máa tètè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àá máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé Ìdà Ọba part two wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lọ wo tí yín. Bẹ́ẹ̀ ni, eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí update wa nígbàkúgbà nígbà tá a bá ṣe update fún yín pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Tẹ́ bá fẹ́ kí wọ́n kó pẹ́ kí wọ́n tó release Ìdà Ọba part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn. Ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé release Ìdà Ọba part two. Bẹ́ẹ̀, lẹ́yìn tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ turn notification bell yín, ẹ lè rí update wa nígbà tá a bá ṣe fún yín. Sinimá Ìdà Ọba, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, Sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀ òní sinimá yìí, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn òun ni sinimá Idà Ọba yìí. Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí fíìmù yìí wò, ìyẹn part one àti part two, ìyẹn sinimá Idà Ọba. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Idà Ọba yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá níbi tí ọjọ́ délé ni. Sinimá yìí la gbé jáde látọwọ́ Mr Latin. Bẹ́ẹ̀ ni, Mr Latin, ìyẹn Bọ́lájí Amúsàn, àwọn ni wọ́n gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé ẹ mọ̀ pé gbogbo sinimá tí wọ́n bá gbé jáde, àwọn sinimá tó jẹ́ pé ó débẹ̀ ni, àwọn sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn ni, àwọn sinimá tó jẹ́ pé oríṣiríṣi àwọn ọgbọ́n àti ẹ̀kọ́ oríṣiríṣi ló máa ń sọdọ̀ síbẹ̀ ni. Ẹ mọ̀ pé ti wo Àdó Agbára gẹ́gẹ́ bá ṣe polówó fún yín bí tẹ̀dẹ̀ ti lọ wo Àdó Agbára, ẹ rí pé sinimá yìí, sinimá tó jẹ́ pé top notch ni. Bẹ́ẹ̀ náà ni Idà Ọba yìí, ẹ máa rí pé sinimá tẹ máa gbádùn ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbádùn Crown Prince, ẹ máa gbádùn sinimá yìí. Bẹ́ẹ̀ ni mo fi dá yín lójú. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò, ìyẹn apá kìíní Idà Ọba yìí? Tẹ́ bá fẹ́ wo sinimá Idà Ọba yìí tó jẹ́ apá kìíní, báwo lẹ ṣe máa rí wò? Ń tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ẹ subscribe channel tẹ́ wá, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Idà Ọba part one. Tẹ́ bá ti click lórí YouTube link yẹn, ó máa gbé yín lọ sínú official movie ní Mr Latin TV gangan gangan. Ẹ dẹ̀ máa wò lójú screen yín ní direct. Bẹ́ẹ̀ ni, kò ní ìpẹ̀sẹ̀ ń search fún Idà Ọba part one àbí nǹkan kan káàkiri. Tẹ́ bá ti like fídíò yìí, ẹ̀yẹn bọ́ sínú description box yẹn, ẹ máa rí link yẹn bí ó máa indicate part one Idà Ọba. Tẹ́ bá ti ń wò, tẹ́ bá ti click ẹ̀, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá fẹ́ wo part two Idà Ọba, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe sí channel, kẹ́ ẹ turn notification bell yín. Eléyìí ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti wá rí dájú pé ẹ ti subscribe channel, tẹ́ ti turn notification bell yín, ẹ wá bọ́ sínú comment section, kẹ́ ẹ make sure pé ẹ comment síbẹ̀ yìí pé kí wọ́n release Idà Ọba part two, ìyẹn Idà Ọba part two, yìí pé ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn tó ló máa determine ìgbà tí wọ́n máa tètè mú sinimá yẹn jáde. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ lọ sí comment section yẹn, kẹ́ ẹ dẹ̀ máa demand fún Idà Ọba, wípé Idà Ọba, kí wọ́n bá yín release ẹ̀. Idà Ọba, ẹ̀yin ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Idà Ọba. Ẹ máa comment síbẹ̀ yìí pé release Idà Ọba part two, release Idà Ọba part two, Idà Ọba part two, ẹ ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Idà Ọba part two. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, tẹ́ bá ti demand fún dáadáa, máa tètè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àá máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé Idà Ọba part two wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lọ́wọ́ tí yín. Bẹ́ẹ̀ ni, eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ ẹ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí update wa nígbàkúgbà nígbà tá a bá ṣe update fún yín pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ́wọ́ tí yín. Tẹ́ bá fẹ́ kí wọ́n kó pẹ́ kí wọ́n tó release Idà Ọba part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn. Ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé release Idà Ọba part two. Bẹ́ẹ̀, lẹ́yìn tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ turn notification bell yín, ẹ lè rí update wa nígbà tá a bá ṣe fún yín. Sinimá Idà Ọba, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jìgẹ̀ òní sinimá yìí, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn òun ni sinimá Idà Ọba yìí. Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí fíìmù yìí wò, ìyẹn part one àti part two, ìyẹn sinimá Idà Ọba. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá Idà Ọba yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá níbi tí ọjọ́ délé ni. Sinimá yìí la gbé jáde látọwọ́ Mr Latin. Bẹ́ẹ̀ ni, Mr Latin, ìyẹn Bọ́lájí Amúsàn, àwọn ni wọ́n gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé ẹ mọ̀ pé gbogbo sinimá tí wọ́n bá gbé jáde, àwọn sinimá tó jẹ́ pé ó débẹ̀ ni, àwọn sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn ni, àwọn sinimá tó jẹ́ pé oríṣiríṣi àwọn ọgbọ́n àti ẹ̀kọ́ oríṣiríṣi ló máa ń sọdọ̀ síbẹ̀ ni. Ẹ mọ̀ pé ti wo Àdó Agbára gẹ́gẹ́ bá ṣe polówó fún yín bí tẹ̀dẹ̀ ti lọ wo Àdó Agbára, ẹ rí pé sinimá yìí, sinimá tó jẹ́ pé top notch ni. Bẹ́ẹ̀ náà ni Idà Ọba yìí, ẹ máa rí pé sinimá tẹ máa gbádùn ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbádùn Crown Prince, ẹ máa gbádùn sinimá yìí. Bẹ́ẹ̀ ni mo fi dá yín lójú. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò, ìyẹn apá kìíní Idà Ọba yìí? Tẹ́ bá fẹ́ wo sinimá Idà Ọba yìí tó jẹ́ apá kìíní, báwo lẹ ṣe máa rí wò? Ń tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ẹ subscribe channel tẹ́ wá, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Idà Ọba part one. Tẹ́ bá ti click lórí YouTube link yẹn, ó máa gbé yín lọ sínú official movie Ní Mr Latin TV gangan, ẹ dẹ̀ máa wò lójú screen yín ní direct. Bẹ́ẹ̀ ni, kò ní ìpẹ̀ṣẹ̀ ń search fún Idà Ọba part one àbí nǹkan kan káàkiri. Tẹ́ bá ti like fídíò yìí, ẹ̀yẹn bọ́ sínú description box yẹn, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Idà Ọba. Tẹ́ bá ti ń wò, tẹ́ bá ti click ẹ̀, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá fẹ́ wo part two Idà Ọba, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe sí channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Eléyìí ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti wá rí dájú pé ẹ ti subscribe channel, tẹ́ ti tẹ notification bell yín, ẹ wá bọ́ sínú comment section, kẹ́ ẹ make sure pé ẹ comment síbẹ̀ yìí pé kí wọ́n release Idà Ọba part two, ìyẹn Idà Ọba part two, yìí pé ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn tó ló máa determine ìgbà tí wọ́n máa tètè mú sinimá yẹn jáde. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ lọ sí comment section yẹn, kẹ́ ẹ dẹ̀ máa demand fún Idà Ọba wípé Idà Ọba, kí wọ́n bá yín release ẹ̀. Idà Ọba, ẹ̀yin ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Idà Ọba. Ẹ máa comment síbẹ̀ yìí pé release Idà Ọba part two, release Idà Ọba part two, Idà Ọba part two, ẹ ti ṣe tán o tẹ́yin fẹ́ wo Idà Ọba part two. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, tẹ́ bá ti demand fún dáadáa, máa tètè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àá máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé Idà Ọba part two wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Bẹ́ẹ̀ ni, eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ lè rí update wa nígbàkúgbà nígbà tá a bá ṣe update fún yín pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Tẹ́ bá fẹ́ kí wọ́n kó pẹ́ kí wọ́n tó release Idà Ọba part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn. Ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé release Idà Ọba part two. Bẹ́ẹ̀, lẹ́yìn tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tẹ notification bell yín, ẹ lè rí update wa nígbà tá a bá ṣe fún yín.